Ó dá wà lákọ̀dí àti iná Dáúdà. Wàsùláìmọ́nà wọn rọ̀ Kùránì ni. Wàá ṣe mí mímọ́ wọn bọ̀ lọ́hùn ìlàyé. Oní tí bá ti ṣọpẹ́ ṣàlóore mi ń pọ̀ sí i. Bàbá má yọ mí kúrò níjọ àwọn ló pẹ́. Wàhálà kọ́dí o àti iná Dáúdà. Wàsùláìmọ́nà wọn rọ̀. Wá ṣe mí lónímọ̀ bọ̀ lọ́hùn ìlàyé. Oní tí bá ti ṣọpẹ́ ṣàlóore mi ń pọ̀ sí i. Bàbá má yọ mí kúrò níjọ. Ìmọ̀ ṣàkìrà o, ìmọ̀ ṣàkìrà wá ìmọ̀ kàfú. Èèyàn tí onígbọ́ onígbà. Ọlọ́run ká mí mẹ́tò mọ́ lè gbọ́. Torí pé ní tó gbọ́ láyé ní òní jíyàbọ̀dọ̀ ọ̀run o. Ẹni tó gbọ́ láyé ní òní. Ẹ sọ fún wọn bá káṣọ bá ti dé orin dé. Bá káṣọ bá ti dé. Gbogbo àwọn èèyàn tó ń fẹ́ ra káṣọ. Gbogbo àwọn èèyàn tó ń fẹ́ ta lájì. Àwọn èèyàn tó ń fẹ́ ta káṣọ. Wọn á mú tó. Gbogbo bá káṣọ bá ti dé. Bá káṣọ bá ti dé. Gbogbo àwọn èèyàn tó ń fẹ́ ta káṣọ. Àwọn tó ń fẹ́ ta káṣọ. Torí a ti ń bọ̀ bọ̀ ó tó jẹ́ mẹ́ta. Akáṣọ mo ti ń bọ̀ bọ̀. Láti pín ní ṣe láti ń kọrin bọ̀. Láti kékeré láti ń kọrin bọ̀. Kí làwọn olówó fi dá mi mọ̀? Kí làwọn lọ́ba lọ́ba fi dá mi mọ̀ o? Kí ni gómìnà fi dá mi mọ̀? Kí làwọn sínétọ̀ fi dá mi mọ̀? A ti ń bá bọ̀ o. A ti ń bá bọ̀ o. Akáṣọ mo ti ń bá bọ̀. Kí làwọn olówó fi dá mi mọ̀? Kí làwọn aláyé fi dá mi mọ̀? Kí làwọn lọ́lá lọ́lá fi dá mi mọ̀? Ló jẹ́ kí n pé ìmọ̀lẹ̀ rẹ̀, ìmọ̀lẹ̀ rẹ̀ ọlọ. Ìmọ̀lẹ̀ rẹ̀. Ìmọ̀ tó fún Musa. Ọlọ́run mi ìmọ̀lẹ̀. Ọba tó láyé tán mọ́lẹ̀ mi o. Ìmọ̀lẹ̀ tó fún Musa. Ìmọ̀lẹ̀ tó fún Muhammad Àlàfi sínú ayé mi.
Ìmọ̀lẹ̀ tó fún Muhammad Àlàfi sínú ayé mi.
Ìmọ̀lẹ̀ tó fún Muhammad Àlàfi sínú ayé mi o.
Ìmọ̀lẹ̀ tó fún Muhammad Àlàfi sínú ayé mi.
Ẹ̀yin ta káṣọ ìró mi láṣọ yìí. Ó ti ró mi láṣọ ẹ̀yẹ. Aṣọ àpọ́nlé tọ́lọ́ ń dá mọ́ mi. Ìkọ̀tà máa fa àyà mọ́ mi lára o. Ó ti ró mi ọlọ́ láṣọ ẹ̀yẹ.
Aṣọ àpọ́nlé tó ti dá mọ́ mi kọ̀tà máa fa àyà mọ́ mi lára.
Ọba tó láyé ọba tó lọ. Títóbi Ọlọ́run kò mà láfiwé bẹ́ẹ̀ ni kò láfijọ́.
Ó ṣàgbàlálá.
Ó ṣàgbà lálá.
Sẹ́rí pé títóbi ọlọ́wọ́n bá ṣàgbàlá o. Títóbi ọlọ́wọ́n bá láwùrà. Subhana mọ́ yàrá ni. Subhana mọ́ yàrá ni. Wàyà símọ̀ wù kàlámì. Wàyà rífù mọ̀kánì. Wàyà rìsùkù ní látàzání. Ọlọ́run mo fi tìyà síwájú àláwùrà o. Ọba gbogbo nǹkan. Kò sórúkọ tá a fẹ́ yí tá a tún máa yí tí èyí ṣe tọ́lọ́hún mọ̀ tí wọ́n bá tún dé. Orúkọ Ọlọ́run ní gbogbo nǹkan. Ọba ṣe gbogbo nǹkan, ṣe gbogbo nǹkan. Títóbi fún Allah lókè. Ìwọ Ọlọ́run tó ṣe yìí o, ìwọ Ọlọ́run tó ń ṣe yẹn. Ọba tó ṣe pé gbogbo ìgbà ló fi ń ṣiṣẹ́. Kúláyà omi wà fi ṣáni. Ó ń ṣiṣẹ́ nínú ayé mi mo ti wù kóríkórí. Ó ń ṣiṣẹ́ nínú ayé yẹn ìwé tí tó ń gbọ́ o. Ó ń ṣiṣẹ́ nínú ayé yẹn Ìṣọ̀lá. Ó ń ṣiṣẹ́ nínú ayé máyà ti táyé. Títóbi fún Allah lókè. Èmi ò lè ṣe kí n máa yìn ẹ̀ torí ẹ̀yin náà ni Ọlọ́run ṣèbẹ̀yìn náà ni. Èmi ẹrú tó jẹ́ pé mi ò ní gọ́kọ̀. Gbogbo ètò ayé mi iṣẹ́ Ọlọ́run náà ni. Ó ń dá ó ń dùn wo iṣẹ́ Ọlọ́run ni. Ó tún kù díẹ̀ káàtó iṣẹ́ Ọlọ́run ni bẹ́ẹ̀ náà ṣáàlàmú bẹ́ẹ̀. Wọn ò ní fi ẹ́ sílẹ̀ láéláé ló jẹ́ pé èmi ò lè ṣe kí n má yàn láwùrà o. Akẹ́sọ̀ ilé máa yàn láwùrà ọba tó ṣẹ̀dá mi o. Ọlọ́run olùdáyé o pẹ̀lú sọ́mọ tó ní kápá ẹ̀ lọ́wọ́ o. Títóbi fún ẹ̀ Ọlọ́run. Títóbi fún ẹ Sùlíjà láàlì tó ṣẹ̀dá wa. Ìwọ ló fún wa lẹ́ni rí. Akẹ́sọ̀ ní ọjọ́ Jímọ̀ o. 26 of May 2023. Nítorí àwọn tó ń wò wá o. Torí àwọn tó ń wò wá nílé. Ẹlòmíì orí kámẹ́rà o ló ti ń wò wá lọ́wọ́lọ́wọ́. Wọ́n ń ṣe live, wọ́n ń ṣe live rẹpẹtẹ. Akáṣọ wọn wò wá all over the world. Èní ọjọ́ Jímọ̀ 26 of May year 2023. Ibo lára yìí o. Ẹ̀yin nílùú lẹ́yìn mi ò ṣe màdúgbò táwa yìí. Ẹ̀yin elégbèyìn mi ṣe mọ́ léṣe táwa yìí. Iléeṣẹ́ bàbá aláwọ̀ bàbá onífà. April àtàtì nkọrin. April àtàtì nkọrin. April àtàtì nkọrin kì í ṣe tẹ́ǹpù níbí. Ibi kì í ṣe tẹ́ǹpù rárá. Iléeṣẹ́ máa ní iṣẹ́ tá a bá ń ṣe, ọ̀nà tá a bá ń tọ̀. A gbọ́dọ̀ máa ronú pé gbèyí ò ṣe, ìmí gbọ́dọ̀ ṣe. Ìyẹn ló mú bá mi araba tílé tó kọ Àwórì pátápátá tí wọ́n fi kọ́ òtẹ́ ẹ̀kan lọ́dún tó kọjá. Bàmí Àlàó Ṣẹ́fíù náà wá síbí. Ìgbàláyé aká ẹ̀sọ́mù tí ń gọrin-gọrin. Lọ́dún tó kọjá lọ bàbá jẹ́. Lọ́dún tó kọjá lọ kọ́ra mọ̀.
Lọ́dún tó kọjá ayọ̀ bàbá Ábúdá o, bàmí Aláò ṣẹ́bi ìhùnà síbí, bàmí Aláò ṣẹ́bi ìhùnà síbí, Ògúndábẹ̀dé alájì iná síbí. Agbára orin jẹ́ náírà ni o, àwọn náà síbí lọ́dún ẹ̀mú tí gọ̀rìngọ̀rìn ní 2022 ọ̀. A sì lọ́dún tó kọjá, mélòó mélòó ilé iṣẹ́ tó ṣe pé ìbínú Ọlọ́run ń bẹ níbẹ̀ àkàṣọ lóró. A sì rẹ́ni tó ṣí iléeṣẹ́ ó gbọ́, kò ṣọdún 2 rárá rárá, kò ṣọdún kan rárá rárá, oṣù 2 ni mo fẹ́ sọ mo ti wù gọ̀rìngọ̀rìn ó sì ń pa. Àwa ń kájọ wọ́n ṣe hotel kan, April Hotel ló ń jẹ́, wọ́n ṣí lánàá, ìyẹn lọ́jọ́ kejì tí wọ́n ṣí bí. Ìgbà tó dọjọ́ kẹta wọ́n tún kájọ, wọ́n ń sọ pòdì ìjẹta. April Hotel ló ń jẹ́, níbo ló wà? Onígbín náà ń pè bí, onígbín náà ń pè bí. Ó gbọ́ ṣáwọn tó dábì yìí sílẹ̀ o, ṣé wọ́n fẹ́ràn ìgbín o? Ṣé wọ́n máa ń jẹ snail ni? Stubborn ṣọ́ máa ń jẹ snail ni? Níbí fi ń jẹ́ o ní ìgbín o, àbí kí náà mi ń dẹ̀sán? Kí ni wọ́n mi níbi orúkọ yẹn? Ìwọ tó bá ń bọ̀, ó bọ̀ láti Ṣàngó Mutiu, ìyẹn fáwọn tó ń wò wá nílé, tó bá ti kọjá ojú òre tàràrà tàràrà tó tún bọ̀ sókè sí a ò ní lọ́sẹ̀yìn láéláé. Ìwọ béèrè Ọbásanjọ́, Ọbásanjọ́ police station. Tó bá ti débẹ̀, ojú òre ló ti ń bọ̀ ó, sọdá sápá òsì ẹ̀, sọdá sápá òsì ẹ̀, sọdá sápá òsì ẹ̀. Wàrà wọn lọ́kadà lọ béèrè pé Pride Hotel and Suites, ibẹ̀ ṣàlóhùn lọ kò ní í ṣì. Wọ́n á gbé ẹ débi, ẹ wò ó bó ṣe ríran kẹtẹ hòtẹ́ẹ̀lì ọdún kan, ẹ wò ó, jẹnẹrétọ̀ kì í kú. Àti wọ́ yàrá àti rí gbogbo ẹ̀ bó ṣe rí, wọ́n mẹ́ǹtẹ́ wọ́n ń tún ṣe sí. Tó bá ti dé Pride Hotel lónìí, ìwà wálé kò jáyé, maximum security ìlọlọ́run fún wa o. Ìṣọlọ́wọ́n bá là ń lò, ó kọjá ká lọ ọlọ́pàá, ó kọjá ká lọ sójà, a kàn ń lò wọ́n nítorí bí ilé ayé ṣe rí, nítorí pé ìṣọ́ ọlọ́wọ́n bá máa ń bẹ níbí. Òníwọ́ bí mo ti wù kó kábàbọ̀, òní débi mo ti wù kó sunkún, òní débi wà láyìn kó má ṣoríire. Nítorí pé májẹ̀mú o, ẹni tó ní iléeṣẹ́ yìí o, májẹ̀mú wọn ni pé èèyàn ò ní mú tọrọ kọ́bọ̀ kó fi bá wọn nájà o, kò ní tọ̀ ń wára owó. Ẹ ṣe yẹn lé ní gbogbo ìwọ tó bá ń bọ̀ látàkàn, ó ń bọ̀ láti owó dé, ọ̀nà kan náà ni o, ọ̀nà kan náà ni, ọ̀nà kan náà ni, ọ̀nà kan náà ni, kí ló dé? Tó bá ti dọ́básanjọ́ police station, kò nídìí kó sọdá mọ́, wá pa ọ̀tún wọn wá rí. Tó bá ti bọ́lẹ̀ ní police station Ọbásanjọ́ lórí road Ọbásanjọ́ farm, former president of Nigeria. Wàrà àwọn ọlọ́kadà yẹn sọ pé ń lọ sí Pride Hotel, wọ́n á gbé ẹ̀ débẹ̀ kò ní í ṣe. Akáyọ mi kì í èrà sí òlẹ́yìn nínú nǹkan tí n bá polówó, olórúkọ ni mí káàkiri ayé, Ajímútíù Bátúndé.
Nǹkan tí mo bá ń sọ confam ni. Nǹkan tí mo bá ń sọ confam ni. Èmi kì í fake life rárá rárá. Gbèrèpé gbèlépé gbèlépé gbèlépé. Ọ̀rọ̀ tí mo bá sọ lẹ́nu Mutiu á tún wá jẹ́ fake. Nǹkan tí mo bá sọ confam ni. Wá gbé ẹ débẹ̀ wá ṣe dáadáa. A ní conference hall, a ní gym center, a ní pool, a ní club, gbogbo nǹkan lóríṣiríṣi màlá ní. Gbogbo nǹkan lóríṣiríṣi màlá ní. Wá síbẹ̀ kó wá bá wa jayé, ibẹ̀ láwa lé ní. Èmi ọjọ́ Jímọ̀ akaṣọ lórí irọ́. À ń ṣe ó pọ́dún kan lè ní o. Sàdáyé price ilẹ̀ lónígbìn o. Bàbá ara wọn tí bá wà náà jà tó ń bá náà jà. A gbọ́dọ̀ lè celebrate gbogbo àwọn fans April. Ìyẹn ló fà sábà bí tá a fi gbéjọ síbí. Lóní ọjọ́ Jímọ̀ Bátúndé. Ní Naija, Nàìjíríà làwà ọ̀tá náà ń pè bí. Orílẹ̀ àwọ̀ ìṣàlàwà. Ó kù ṣẹ́jú díẹ̀ péréte. Kábọ̀sí Nàìjíríà tuntun. Àkàṣọ ó kù díẹ̀ kínkínní. Kábọ̀sí Nàìjíríà tuntun. Àkàṣọ ó pété. Kábọ̀sí Nàìjíríà tuntun. Èmi ọjọ́ Jímọ̀ o, 26 of May o, 2023. Akaṣọ èèyàn kọ́ra bá wá bí, ṣùgbọ́n a gbọ́dọ̀ yọ current affairs nínú rí. A ti fẹ́ bọ́ sí Nàìjíríà tuntun. Ẹ jọ ọmọ Naija, ọmọ oríire mi, mo ti kọ́ rí nígbà tí Naija ń ṣe 60. Mo kọ́ ni pé ẹ wọ ọmọ 60 ọdún kò rádébì pé ó fẹ́ rìn Nàìjíríà ń ṣoṣù. Ọmọ 60 ọdún kò rádébì pé ó fẹ́ rìn orílẹ̀-èdè mi ń ṣoṣù. Gbogbo wa láyé bàbá Ọbásanjọ́, èyí tí mo fẹ́ kẹ́ dì mú, gbogbo yín lẹ́ máa rí ọmọ Naija. Torí láyé bàbá Ọbásanjọ́, oríṣiríṣi orin, oríṣiríṣi jingle, oríṣiríṣi track là ń gbọ́ ní gbòòrò àtọ̀dámù tí Bàtúndé. Wọ́n ń sọ pé ẹjọ́ wọ́n ní ẹ fún dádì láyè, ẹ jẹ́ kí bàbá ó san ọjọ́. Ọjọ́ tó sọ fún Nàìjíríà gbogbo iná ṣáàdé ẹlẹ́rìí. Wọ́n ń pẹ́ fún dádì láyè, ẹ jẹ́ kí bàbá ó san ọjọ́. Ọjọ́ tó sọ fún Nàìjíríà gbogbo iná ṣáàdé ẹlẹ́rìí. Bàbá kúrò níbẹ̀ akáṣọ. Ìjọba ti ti Yar'Adua ó ṣe. Yar'Adua ó ṣe ohun tó lè ṣe. Ó di ti Jonathan. Ebele Jonathan. Àwọn náà ṣe tiwọn. Ó kú tẹni tẹ́tí rò pé ó máa kú, ó máa kú tẹ nítọ̀la, ó máa kú tẹ nítọ̀la. Ẹni tẹ́tí rò pé ó máa kú, ó máa kú tẹ nítọ̀la, ó máa kú tẹ nítọ̀la. Nọ́mbà lọ gbé bàbá wa o, nọ́mbà lọ gbé bàbá wa. Ṣé Buhari, ṣé bàbá lọ́mọ Nàìjíríà ń pariwo àti gbàgbé Ọlọ́run ọba. Ìyapa gbàgbé Ọlọ́run ọba lọ́lọ́run ọba fi ń jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìyapa gbàgbé Ọlọ́run lọ́lọ́run ọba fi ń jẹ wá. Gbogbo wa tún ń pariwo ṣé bàbá o, ṣé bàbá.
A ti gbàgbé káfádùá kún koríki nínú ṣe. A ti gbàgbé káfádùá kún fún. A ti gbàgbé káfádùá kún fún kí Buhari kìíní náà ṣe. Bàbá Buhari dé, oríṣiríṣi la gbọ́ lásìkò bàbá Buhari: EndSARS, COVID-19, cashless policy, Emefiele, Emefiele, ọmọ orílẹ̀-èdè mi sunkún, ẹlòmíì ò tí ì bọ́ níbẹ̀ rárá rárá. Buhari sọdún 8 ó pé, ẹni tẹ́tí rò pé máa kú tèmi tọ́lá. Buhari sọdún 8 ó pé, ó gbọ́, àti wá bọ́ sí Nàìjíríà tuntun. Àsìkò Bọ́lá Ahmed Tinubu kó tún wà lára làdúrà mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ di ìmúná ọmọ orílẹ̀-èdè. Ohun tó ti bàjẹ́ látọdún tó ti ń bàjẹ́ bọ̀ tẹ orí, látọdún tó ti ń bàjẹ́ bọ̀ tẹ ò mọ̀. Ṣọdún 8 péré tí Tinubu fẹ́ lò ó kọ́ lóun fẹ́ bẹ́ẹ̀, ìyẹn ló máa fi tún Nàìjíríà ṣe tán bámbám. Ṣéyàn ló fẹ́ fi tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe tọrọ gbogbo wa pátápátá tó fi fẹ́ dayọ̀ ni? Àfi ká ṣàdúrà fọlọ́hún. Gbogbo wa láláṣẹ ẹlẹ́nu mọ̀tíù. Àsìkò Tinubu ní Nàìjíríà yìí o, ìjọba Tinubu ní Nàìjíríà yìí, ọ̀tẹ̀ Tinubu ní Nàìjíríà yìí o, kọ́lọ́ ń bá wa kún wọn lọ́wọ́. Ẹ jẹ́ káyé pariwo wípé nìkan lè ṣe ìyàtọ̀ lọ́wọ́ bá fi ń jẹ wá nìyẹn. Ẹ̀tọ́ lọ́wọ́ ò sì fẹ́ lómìíràn o, kò sì fẹ́ lómìíràn rárá o. Ọlọ́run lolùdájọ́ ayé, òun lálágbára ayé. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, new president lórílẹ̀‐èdè tèmi, ẹ̀yin ní 16 president ta ni ní Nàìjíríà ń wa. Ó kù yìí, ó kọ́ lọ́hùn bàbá. Ẹ gbọ́dọ̀ gbàgbé ẹ sapá, kódà kan fẹ́ di yín lọ́wọ́. Ẹ̀yin gan súnmọ́ lọ́hùn ju bẹ́ẹ̀ ṣe súnmọ́ tẹ́lẹ̀ lọ o. Torólùgbọ̀n ṣe tiẹ̀ á rí, Àrẹ̀sà ṣe tiẹ̀ á rí. Gbèyàn bá gbàgbé ọ̀rọ̀ ìtàn àjúwe faraye. Gbèyàn bá gbàgbé ọ̀rọ̀ ìtàn àjúwe faraye. Ẹ̀yin gan súnmọ́ lọ́hùn bàbá Tinubu, kí Nàìjíríà ó dùn lásìkò yìí, kí Nàìjíríà ó sún ọ̀ lásìkò yìí, kórílẹ̀-èdè yìí sún ọ̀ lásìkò yìí. À ń ṣàdúrà ni, a ò sọ pé ilẹ̀ lè ṣe bàbá, àbẹ́yìn náà lẹ́ lè ṣe, àbẹ́yìn náà lẹ́ lè ṣe bàbá. Ṣé mi ló kàn tẹ́ ń wí, ṣé mi ló kàn tẹ́ ń sọ, ṣóun ló gbé yín débẹ̀ ni àbí ohun tó lè dùn má rè ń fẹ́? Jẹ́ ó tù wá lára o. Àsìkò Àkànbí ọmọ olódòdè ní Naija, jẹ́ ó tù wá lára. Àsìkò Tinubu Àkànbí ọmọ Àbíbátù, jẹ́ ó tù wá lára. Àsìkò Bọ́lá Àkànbí ọmọ olódòdè, jẹ́ ó tù wá lára. Kórílẹ̀-èdè mi kó máa ní lọ síwájú àti síwájú, jẹ́ ó tù wá lára. Kórílẹ̀-èdè yìí, Ọlọ́run bá wa dẹ́kun wa burú, kó tù wá lára. Àsìkò Bọ́lá o Àkànbí Tinubu. Àsìkò Bọ́lá o Alákànbí lórílẹ̀-èdè wa. Nàìjíríà orílẹ̀-èdè gbogbo wa ni. Nàìjíríà orílẹ̀-èdè gbogbo wa ni. Ìlú tó kún fowó fọmọ, ìlú tó kún fàlàáfíà, ìdààmú olórí la ní ní Nàìjíríà fi irun jegejege.
Nàìjíríà orílẹ̀-èdè gbogbo wa ni, ìlú tó kún fowó fọ́mọ, ìlú tó kún fàlàáfíà, ìdààmú olórí la ní ní Nàìjíríà fìrù gègé. Ó yá, Ọlọ́run bá wa tún Nàìjà ṣe, bá wa tún Nàìjà ṣe, faradẹ̀ wá lórílẹ̀‐èdè yìí, bá wa tún Nàìjà ṣe.
Báwa tún Naija ṣe, báwa tún Naija ṣe, faradẹ̀ wá lórílẹ̀-èdè yìí, báwa tún Naija ṣe.
Ọlọ́run bá wa tún Nàìjà ṣe, bá wa tún Nàìjà ṣe, faradẹ̀ wá lórílẹ̀‐èdè yìí, bá wa tún Nàìjà ṣe.
Báwa tún Naija ṣe, báwa tún Naija ṣe, faradẹ̀ wá lórílẹ̀-èdè yìí, báwa tún Naija ṣe.
Ọlọ́run jọ̀rọ̀ fẹ́mi, Ọlọ́run jọ̀rọ̀ fún ẹ, Ọlọ́run jọ̀rọ̀ fẹ́mi, Ọlọ́run jọ̀rọ̀ fún ẹ, àsìkò Bọ́lá Àmẹ́dà yìí, Ọlọ́run jọ̀rọ̀ fún gbogbo wa.
Báwa tún Naija ṣe, báwa tún Naija ṣe, faradẹ̀ wá lórílẹ̀-èdè yìí, báwa tún Naija ṣe.
Kábíyèsí. Àràbà máa wọlé máa rọra. Àràbà ilé tó kó àwórí bámbám. Ṣìfàṣọlá ìfàníyò. Àràbà ọkọ̀ Fárónkẹ́. Bàbá Àjọláfà. Bàbá Ifá bùkún mi o. Bàbá Ifá ṣayọ̀ o. Aláṣẹ A Pride Hotel o. A Pride Lounge jàmbá. Ẹ̀gbọ́n akáṣọ o. Láti kékeré náà ti ń tọ́jú mi o. Àjẹkù àjẹjà alábọ́lẹ̀jà o. Nígbà tá a wà nílé kéwú làgọ́ ṣàgá o. Ifá nìyí o, araba wà pẹ́ láyé o. Mo fọlọ́hún kí yẹ. Gbogbo síbí mo fọlọ́hún kí yẹ. Ifá nìyí o, araba wà pẹ́ láyé. Báńkó mẹ́rin fún bọ̀dá mi araba o. Aláṣẹ àti olùdarí A Pride Hotel, àràbà tó kárí ayé, akaṣọ lórí rọ, a máa yà àwọn èèyàn lẹ́nu wípé wo ni bọ̀bọ̀ ìtúngbédé, ó ń kọrin ló tẹ, ó ń kọrin ní bá kò síbi tí ń lè ti kọrin. Ìgbàláyé mú tí Babátúndé. I deal with music, ẹ gbàgbé, not an ordinary Islamic music. Ìgbàláyé akáṣọ mọ̀ tí ń kọrin kọrin, ọ̀dọ́ Fálá tí wá ṣiṣẹ́ nínú òtẹ́ẹ̀lẹ̀ wọn. Àràbà àràbà ooo àràbà o. Àràbà sílẹ̀ tó kọ́ àwọn orí pátápátá. Ifá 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 o, bàbá làwọn àràbà o. Ifáṣọlá Ifá nìyí, Ifáṣọlá yìí, Ifá nìyí o, Ifáṣọlá ká kọ́kọ́ mú ní kéékèèké náà kó tó dojú àgbà mi orin. Bàbá ìgbà yìí ò ń kọ́fà lórí ẹ̀. Wọ́n ń pè é lọ́lẹ̀, wọ́n ń pè é lọ́lẹ̀. Ó kọ́fà tó mẹ́rọ̀ bò wọ́n bá ẹ jẹ́. Àràbà wọ́n bá ẹ jẹ́ òwe. Ìgbà yìí ò ń kọ́fà. Wọ́n ń pè
é lọ́lẹ̀ o.
Wọ́n ń pè é lọ́lẹ̀. Fẹ́mi ó kọ́fà tó mẹ́rọ̀ bọ̀.
Wọ́n bá ẹ jẹ́.
Àràbà o. Ifá rẹ̀ Ifá rẹ̀ ẹ̀sìn ẹ̀sìn rẹ̀. Ọkọ̀ Fárónkẹ́ bàbá Ìjọlá fa bàbá Ifá bùkún mi bàbá Ifá ṣayọ̀ Ifá rẹ̀ ẹ̀gbọ́n mi ẹ̀fẹ́ mi náà lódìdí ẹ ti fáwọn boys.
Èyí tẹ náà àtúnjọ mi ò gbà mo dìdí kan fún bọ̀dá ó kọ́ mú lé mi lọ́wọ́. Ẹsẹ̀ mi lọ́wọ́ náà àràbà. Ifá wa Ifá rè ẹ̀sìn wa ẹ̀sìn. Tánà sí gbẹ́rẹ́ fún lórí nínú yín. Àràbà òru o, àrùyé òru o. Ifáṣọlá òru o, òru o, àrùlà. Àràbà kọ́ má torí ẹ kàpó sí àtàrí. Kọ́ má torí ẹ kàpó sí àtàrí. Olúkúlùkù ló yan kádàrá ẹ̀ wá sáyé. Mayati oníkálukú ló yan kádàrá ẹ̀ wá sáyé o. Kọ́ má torí ẹ kàpó sí a.
Àtàrí kọ́ má torí ẹ̀ kàpótí àtàrí. Kọ́ má torí ẹ̀ kàpótí àtàrí. Oníkálukú ló yan kádàrá ẹ̀ wá sáyé.
Olúkúlùkù ló yan kádàrá ẹ̀ wá sáyé o.
Kọ́ má torí ẹ̀ kàpótí àtàrí.
Àràbà òtèrèrè tẹ̀rí yẹn là ń gbóhùn wá wò. Òtèrèrè tẹ̀rí yẹn là ń gbóhùn rò. Òtèrèrè tẹ̀rí yẹn là ń gbóhùn rò ká tó gbọ́ kó àwọn ọ̀nà ájì dandan ni. Ó gbóhùn àtọ́ àràbà o. Ó kú dalẹ̀ olówó ọ̀pẹ. Bàbá alẹ́ sọ̀rọ̀ mi dáadáa. Àgbàlagbà látòdé ọ̀run olówó ọ̀pẹ. Báyé bá ń wò pé jọmọdé lọ́jọ́ orí. Ohun tó lọ ń kó fọ́jú ti bàbá ẹnìkan lọ. Olówó ọ̀pẹ Ifá. Ọmọ ológun jogún, ọmọ olóhùn jogún, ẹ̀yin jogún ikin lọ́dọ̀ bàbá tó bí yín sáyé. Ẹ̀yin jogún odù lọ́dọ̀ bàbá ẹ̀yin. Èdùmàrè kó bá ń kẹ́ bàbá adániwáyé kó tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rẹ̀. Olówó ọ̀pẹ Ifáṣọlá, olólùfẹ́ àkàṣọ bàbá Alex, ìbànújẹ́ ò ní ìkànnì ó láéláé. Tí mo ṣe ń kí ǹjẹ́ gbàgbé Olúwo Ìfàwọlé Ayọ̀dèjì, òun ló lówó ọ̀pẹ àjànà ọkọ àṣàbí ó lọ́rọ̀ mi, ọkọ àṣàbí ó ní tèmi, ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó mi ni owó bàbá Ifájídé alẹ́ ìsọmọ mi. Olódùmarè kó dá wọn sí kí wọ́n ṣoríire mọ́ gbogbo wa lọ́wọ́, kọ́ má yọkù kí wọ́n níláárí. Àwa ti yàn fáwọn tó bí wa, káwọn ọmọ náà ó yàn fáwa gangan. Olówó ọ̀pẹ̀ Ìfáwọlé, mo ní ọmọ ológun jogún òwe aláwọ̀, ọmọ ológun jogún òwà, ẹ jogún Ifá lọ́wọ́ bàbá yín. Ọmọ ológun jogún, ọmọ ológun jogún òwe, ọmọ ológun jogún òwà, ẹ jogún ìkín lọ́wọ́ bàbá yín, ọmọ ológun jogún. Akásọ mo jogún orin nílé ayé òwe látọ̀dọ̀ àwọn tó bí mi yàn. Ẹ̀yin náà ẹ jogún Ifá, ẹ jogún ìkín lọ́dọ̀dọ̀ àwọn tó bí yín. Ẹ jogún ìkín lọ, ìkín lọ, ẹ jogún ìkín lọ, ẹ jogún wọn pẹ̀lẹ́ lọ́wọ́ bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ológun jogún o, ológun jogún òwe.
Ọmọ ológun jogún o.
Tẹ̀gbọ́n tàbúrò tó ń dábí ẹ̀dùn tán rọ̀ bí òwe.
Ọmọ ológun jogún.
Mo kí aláyélúwà Luguzola. Kábíyèsí ọba Ọládùnní Ọláyínká Olókè ọ̀fọ̀kè Àríkọ́ Ṣàgámù. Kábíyèsí ẹ̀kú kalẹ̀ ọba Ọláyínká aláyélúwà ọba kábíyèsí kẹ́pẹ́kẹ́tọ́. Olúwo Ifáníyì aní púpọ̀ bàbá ẹ̀kú kalẹ̀ olúwo. Ifáníyì kalẹ̀ àní púpọ̀ òkú kalẹ̀ olúwo. Mo recognize presence ẹ̀gbọ́n mi àfijọ́ akọni second in command gbogbo alámàlábára police officer ńlá awúọ̀ gbogbo alámàlà ẹ̀kú kalẹ̀ o ẹ̀kú ìjọ mẹ́ta ẹ̀gbọ́n. Bẹ́ẹ̀yàn bá forí kọlẹ̀ fọlọ́hún tó forí kọlẹ̀ fún màmá ó gbọ́ wà tún forí kọlẹ̀ tó bá rí sójà. Tójú ẹ bá ń lé tó bá ti rí sójà kó kájú wálẹ̀. Ẹ̀gbọ́n Alájú mo ti wà káṣọ mo recognize presence yín sílé. Olóyè Ìyábọ̀ Ahmed yèyé ìwà àṣẹ gbogbo ọ̀tá orí. Property kólódà. Yèyé ìwà àṣẹ ọ̀tá orí. Dr. Gbélé ẹkú ìkálẹ̀ ẹkú àdúró tì í ẹ̀gbọ́n àkànṣọ Ifáníyì. Olórí Ifáyẹmísí Ifágbénró ẹkú kalẹ̀ ẹkú àgbọ̀ dìde wa. Octagon Media kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Mr. Tajudeen mi ò jí blog ẹkú kalẹ̀ ẹkú àgbọ̀ dìde. Ìyá àràbà kú kalẹ̀ níbẹ̀ yẹn màmá kaṣọ ìyá ìgbà. Ìyá kaṣọ lórí rọ ìyá ìgbà ẹkú kalẹ̀ mọ́mì kẹ́pẹ́ láyé. Ìyàwó bàbá onífá o, ìyá bàbá onífá. Onífá ni wọ́n fẹ́ lọ́kọ, onífá lọmọ tí wọ́n bí sáyé. Ìyá ìgbà o màmá kaṣọ lórí irọ́. Ohun tọ́lọ́wọ́n bá sọ pé a fẹ́ dáná rèé o. Nígbà tẹ́ ń tọ́jú wa ní kékeré. Ohun tọ́lọ́wọ́n bá sọ pé a fẹ́ dà rèé o. Kò yé yín kò yá wa náà nígbà tẹ́ ń tọ́jú wa nílé kéwú. Ilé kéwú àwọn gbé bébí bá ń pọ̀ ọmọ kéwú.
A lọ sílé bàbá onífá, àjẹwúrẹ́, àjàgùntàn, àjẹ pẹ́pẹ́yẹ. Àáfàá wa ò gbọ́dọ̀ mọ nílé, káṣá àti jẹun káyó, káwọlé ká ṣe bí ẹni tóbi ń pa, káwá jókòó síwájú mọ́sáàsì. Tí mo ṣe ń kì í ẹgbà CSP Juliana kú kálẹ̀ o, DPO Ìtẹ̀lé Police Division, àwọn tí kábíyèsí ọba Musiliu onítọ̀lẹ̀ aṣòro ta bàbá káṣọ lórí irọ́. DPO ẹkú kalẹ̀, ọ̀rọ̀ gbogbo yóò ní ìdàrú láéláé. Mo kí ẹkú ìkálẹ̀ níbẹ̀ yẹn, ẹ̀gbọ́n mi dáadáa. Ayọ̀má Properties tó kárí ayé kúnlékúnlé, olólùfẹ́ akáṣọ Ayọ̀má Properties ó ṣekúnlé, ìbànújẹ́ ò ní ikọ̀ ẹ̀ láéláé. Ṣùgbọ́n láyéwọlá Akíbọ̀ Máyégún gbogbo òsì pátápátá, ọkọ̀ alájà táwa káàlì sòkò kalẹ̀, bàbá Baligi, bàbá Bọ́sẹ̀, bàbá Ibrahim òṣègùn Máyégún, ìyá mi máa wọlé máa ń rọra, ìyá ìgbà o. Ìyá ẹ̀gbá o, ìyá ẹ̀gbá o, màmá káṣọ mo ti wò ó, ìyá wa, ìyá ẹ̀gbá, ìyá ẹ̀gbá o, màmá káṣọ mo ti wò, ìyá wa. Ìyá ràbà àwọn ni ìyá àjànà, onífà ni wọ́n fẹ́ lọ́kọ, onífà ni ọmọ tí wọ́n tún bí. Ìyá ẹ̀gbá o, kílẹ̀ wí, ìyá ẹ̀gbá o, màmá káṣọ mo ti wò, màmá fa. Máyégún kú kalẹ̀ níbẹ̀ yẹn o, àwò àràbà o. Apàṣẹ tí ń jẹ́ káàsìmù kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Ọ̀dọ́jẹ̀ gbogbo ìlógò èèyàn àràbà náà ń ṣe apàṣẹ. Tó fi dórí yẹn sí ti jẹ́ Rashidi mi, bàbá Ahmed o. Ìdòwú kú kalẹ̀ níbẹ̀ yẹn, níyì kú kalẹ̀ o. Small Fatiu kú kalẹ̀ níbẹ̀ yẹn, ọ̀rọ̀ gbogbo yóò ní ìdàrú láéláé. Mo sì wà lọ́kúnlé Ayọ̀má Properties, wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀, olólùfẹ́ akáṣọ mo ti wo bàbá Fatiu. Ẹ lóhun ẹ tún ní ìsún ọjọ́ kó rí gbé. Ẹ má dáwọ́ bòdò tí o, ẹ jẹ́ ká máa fọ gbogbo ẹ̀ kó máa mọ ihun tí ò bá da ẹ tètè sọ. Ó kú kalẹ̀ níbẹ̀ yẹn o. Afẹ́fẹ́ ọ̀rọ̀ kábíyèsí ẹ ọmọ Adéoyè o. Ẹ tọ́jú Sisi, ọkùnrin tó ń jẹ́ Sisi Abdulkadiri, Sisi Kọ́dírì, ọkùnrin tó ń jẹ́ Sisi, Sisi Kọ́dírì. Olùtukọ̀ ètò àtẹ̀mí Sisi Kọ́dírì kú kalẹ̀ o. Ó ní kí ló dé tí mo ti wò sanra, kí ló dé tí wọ́n náà gbẹ. Ó ní kí ló dé tí mi ò yọkùn, Sisi Kọ́dírì kí ló ṣe ìdí ìwọ gan. Tó o bá bú mi máa dúró, máa bú ẹ, máa tún pàtẹ́wọ́, máa bú ẹ.
Ògbóǹtarìgì òṣèré èyí tọ́lọ́wọ́n bá ń gbà fún o, tọ́lọ́wọ́n ò ní kọ̀ fún. Iwájú iwájú lọ́pẹ́ ibì tí ń ré sí. Bá a ṣe ń sọ yẹn, àwọn àgbà náà mọ̀ ń tó mí, ṣùgbọ́n àìmọye sísọ tó jẹ́ pé ọ̀pẹ́ ibì tí ló ń ré síwájú, ẹni tó ń sọ òsùn síwájú. Iwájú iwájú làwa máa máa lọ ní tiwa, kò sí ohun tó kàn mí pẹ̀lú ọ̀pẹ́ ibi tí. Iwájú iwájú làwa ò máa lọ, ẹ̀ṣà mi kí n gbọ́. Sisi Kọ́dìrì ikú kalẹ̀ o. Alọ́bọ̀kú ìkálẹ̀ níbẹ̀ ọkọ̀ ọ̀gá níyà. Ìbànújẹ́ òní kọ̀wé alọ́bọ̀ tí ń jẹ́ Ahmed. Mo fọlọ́nṣọ́ ẹ̀ ọmọ Akínbọ̀ òṣèwọ̀n àbókí. Ahmed ọkọ̀ Gàníyàtú o. Ahmed òní fòṣì ló gbà. Ahmed a máa dára fún ẹ là tí wàá làbò kí Ahmed o ọkọ̀ Gàníyà. Àrídùnnú ló jẹ́ fún mi, ò ní dárí ìbànújẹ́ fún mi gbọ́dọ̀ là gbogbo ohun tó kàn lọ́rọ̀ Ọlọ́run wa kò lé ẹ lọ́wọ́.
Àbókí Ahmed ọkọ̀ Gàníyà, àrídùnnú ló jẹ́ lónìí òní ìbànújẹ́.
Àṣàbí.
Fún mi gbọ́dọ̀ la gbogbo ohun tó kàn lọ́rọ̀ rẹ̀ Ọlọ́run wá fi lé ẹ lọ́wọ́.
Ògbọ̀njá lọ bá wọn dòwò pọ̀ tó bá fẹ́ ra lẹ̀, tó bá fẹ́ ra lẹ̀. Ayọ̀má proper, Ayọ̀má proper, Ayọ̀má properties, wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀. Yá lọ bá wọn dòwò pọ̀ tó bá fẹ́ ra lẹ̀, tó bá fẹ́ ra lẹ̀. Ayọ̀má proper,
Ayọ̀má proper.
Ayọ̀má properties, wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀. Wọn kì í ṣe ní jìbìtì, òdodo náà fi ń ṣiṣẹ́ wọn. Properties kò síbi táwọn ti lẹ́sìn, tó bá ṣe fẹ́ ló ṣe máa rí. Já lọ, já lọ, já lọ, já lọ, já lọ báwọn dòwò pọ̀ lónìí kò dórílé. Àwọn náà sọ pé eléré ńlá màlákàṣọ.
Eléré ńlá màlákàṣọ.
Àwọn tó ní lárí ló bá ṣe olówó ọ̀pẹ. Àwọn ládé ládé ní wọ́n bá.
Àwọn tó ní lárí lèmi ń bá ṣe. Wọ́n lélẹ̀ ńlá màlákàṣọ.
Eléré ńlá màtí dòde.
Eléré ńlá màtí dóde.
Eléré ńlá màtí dòde.
Kúnlé ayọ̀ máa ṣòwò orí mi.
Ayọ̀ màmá láyé.
Wọ́n rẹ̀ ta alájẹ ọmọ akáṣọ.
Ládé ládé láwọn bá.
Ó tún yájá lọ bá wọn dòwò pọ̀ tó bá fẹ́ ra lẹ̀, tó bá fẹ́ ra lẹ̀. Ayọ̀má proper,
Ayọ̀má proper.
Ayọ̀má properties, wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀. Kì í ṣó ní jìbìtì, òdodo náà fi ń ṣiṣẹ́ wọn. Ó gbọ́ kò síbi táwọn onílẹ̀sìn tó bá ṣe fẹ́ ló ṣe máa rí. Já lọ, já lọ, já lọ, já lọ, já lọ báwọn dòwò pọ̀ lónìí gbọdọ̀ nílé. Àwọn náà máa ń gbé eléré ńlá màlákàṣọ.
Eléré ńlá màlákàṣọ.
Àwọn ládé ládé láwọn bá.
Àwọn tó ní lárí lèmi ń bá ṣe.
Lówó lówó lèmi
Akáṣọ mo ti wù ṣo ti dóde.
Ayé jayé láwọn bá ṣe.
Èèyàn aláwọ̀ akínlágun.
Lẹ́nu ló sì aláyé.
Èèyàn aláwọ̀ nù akínlágun.
Ládé ládé ní wọ́n bá ṣe.
Bàbá wa lù aláyé mi. Tó bá jáyé bá mi tọ́jú aláwù.
Ọpẹ́lọpẹ́
Aláwù.
Ọ̀sán kankan làṣà pé òròmọdìyẹ. Ọ̀sán kankan.
Bá ń tọ́jú aláwù.
Ọpẹ́lọpẹ́
Aláwù.
Akínlágun àwórí.
Ọpẹ́lọpẹ́
Aláwù.
Olúwọmọ ọ̀tún ọ̀tà.
Ọpẹ́
Aláwù.
Òṣà bàbá awálù.
Ọpẹ́lọpẹ́
Aláṣọ aláwù nùrù properties.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Wọ́n ń talẹ̀, wọ́n ń talẹ̀.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Èèyàn kúnlé ayọ́mọ́.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Ọpẹ́lọpẹ́ sàtíà.
Ọpẹ́lọpẹ́
Ọpẹ́lọpẹ́ aláwù.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Ló gbé ẹ̀rọ ṣòmọ̀ bẹ́ẹ̀.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Wọ́n ti fẹ́ kó tán fún ẹ bàbá ó gbà.
Ọpẹ́lọpẹ́ Aláwù.
Wọ́n ti fẹ́ kó tán fún ẹ bàbá ó gbà. Ayọ́màkì ọpẹ́lọpẹ́ aláwù.
Má ṣe rí mi sàlá.
Ayé ò ní rí ẹsìn mẹ́wọ̀n.
Má ṣe rí mi kọ̀tà.
Wọn ò ní rí ẹsẹ̀ mẹ́yìn.
Má ṣe kúkú fújìá.
Ò ní kúkú fújíà. Kọlọ́hún bá mi là ẹ́ ń bẹ̀.
Má ṣe rí mi dára.
Mi ń fújì àti ìlúmọ́sì.
Fújì àti ìmọ̀.
Òde tó ṣe fún mi kò rọ́mọ́.
Odidi mọ́tò ló bá káṣọ mú tí ń wù.
Ọpẹ́lọpẹ́ ọ̀la.
Ó ní ẹ̀yin ènìyàn lọ́kùnrin tá ń fẹ́ ta káṣọ o.
Ìdùnnú pẹ̀lú ayọ̀ kó máa jẹ́ tiwa.
Sọ́gbà ilé yín ọ̀nà yín kó má dojúrú.
Ọlọ́run pàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ.
Lẹ́mu ilé yín o, bọ̀dájẹ́ lílì ilé yín. Ọmọ òkú ọ̀run ilé yín. Lẹ́mu jẹ́lì ilé yín ọ̀nà yín kó má dojúrú.
Ọlọ́run pàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ.
Ẹ̀yin tèmi níjọ́ ilé yín, dáàdì wa, àrò babaláwo, Sọ̀díkì Ṣápákí. Ọmọ Músè ìtàlómi àbẹ̀ sọ wípé ilé ọ̀nà yín kó má dojúrú.
Ọlọ́run pàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ.
Èmi náà Ọlọ́run jẹ́ ń tó bẹ́ẹ̀ ṣe fẹ́ ń tó.
Ní ti dáadáa.
Ọlọ́run jẹ́ ń tó bẹ́ẹ̀ ṣe fẹ́ ń tó.
Ní ti dáadáa.
Musa Èdùmàrè fún mi lókìkí tó máa kárí ayé.
Àmín náà.
Ọlọ́run jẹ́ ń tó, Ọlọ́run jẹ́ ń tó, Àmúsà ọmọ balógun Àmúsà, ọlọ́jọ́ bí èmi bá ń tọ́jú Erelu, ọlọ́jọ́ bí èmi àyà ọlọ́pọ̀dà, ọlọ́jọ́ bí èmi àyà Yusufu o, ọlọ́jọ́ bí èmi gbogbo yín mo ní ilé yín tọ́jú bẹ́ẹ̀ língà táwọn Adémọ́lá bàlíngà, ọlọ́jọ́ bí èmi kókó ni wọ́n nínú akẹ́sọ̀ fásilọ̀ mo ní wípé ọ̀nà yín kò ní dòdúrú o.
Ọlọ́run pàṣẹ dáhùn sọ̀rọ̀ mi kó rí bí mo ṣe sọ.
Rọ́díà Ọlọ́run jẹ́ ń tó fẹ́ ṣe fẹ́ ń tó.
Ní ti dáadáa.
Èdùmàrè fún mi lókìkí tó kárí ayé o.
Àmín náà.
Àpadà sábúrú o má fi ṣàdánwò.
Fún gbogbo wa.
Ọlọ́run àpadà sábúrú má fi ṣàdánwò o.
Fún gbogbo wa.
Àpadà sábúrú má fi ṣàdánwò o.
Fún gbogbo
Ó yá sọ pé Ọlọ́run máa mà dáwọ́ ẹ̀ dúró òòrè ó ń ṣe láàyè mi lọ́wọ́lọ́wọ́.
Àmín.
Allah máa mà dáwọ́ ẹ̀ dúró.
Oore tó ń ṣe láyé mi lọ́wọ́lọ́wọ́ àmín.
Nàka sí mi pé Ọlọ́run máa mà dáwọ́ ẹ̀ dúró òòrè.
Tó ń ṣe láyé mi lọ́wọ́lọ́wọ́ àmín.
Ògbò tá a bá rí wọn kan dá wọn mọ̀ wọn ìnáwó lóde ebele ni wọn o. Tá a bá rá wọn kan dá wọn mọ̀ wọn kì í náwó lóde ebelebe ni wọn o. Tébelebe bá ti dójú àgbo wọn máa wá ṣe báyìí. Màá sọ pé belebe ẹ̀sùn ẹ̀kọ́ mú yẹn máa lọlé o. Ọmú kọ́ la fẹ́ jẹ owó la káṣọ ń tà sí. Ebelebe ẹ̀sùn ẹ̀jẹ̀ ń rówó mú lọlé o. Ẹ má bà tèmi jẹ́. Ṣùgbọ́n àwọn kan àṣù ẹ̀gbẹ́ ni wọ́n. Àwọn bíi jọkẹ́ jọkẹ́ aṣẹ́wó owó ló fi ń gbọ́wọ́. Ìṣòlóṣo aṣẹ́wó ní jọkẹ́. Ó ná àwọn akáṣọ ọmọ ìgbàlá yàtọ̀dá. Jọkẹ́ ọmọ Àlàó ṣẹ̀fíhù àwa tó pọ̀ lábí kì í ṣe ọmọ àlè. Àwa tó pọ̀ lábí ṣẹ̀fíhù ló bí akáṣọ ló bí múra iná ló bí ó tún ní bàbá tó pọ̀ àtàwọn táwọn mọ̀ kì í ṣe ọmọ àlè. Jọkẹ́ aṣẹ́wó. Yẹ́gbà màmá Kórèdé owó màmá tiwa.
Ó máa yàwó sí. Ó ṣe náwó sí.
Owó ló fi ń gbọ́wọ́ kò ó pàṣẹwó lòun oògùn tabara wọn kan dáwọn mọ wọn kì í náwó lóde ebelebe ni wọn.
Okú kalẹ̀ Carlos. Carlos Manzanares. Tímọ́tímọ́ Juan Emilio. Wọ́n kì í ṣe ti Nàìjíríà, òyìnbó ni wọ́n o. Tó fi jórí Jésù Blanco, àwọn ti Spain. Àwọn ti Spain, àwọn ọmọ olówó ọ̀pẹ́ ọ̀dọ̀ fi Fáṣọlá, mo fọlọ́run kí wọ́n o, mo fi fá kí gbogbo wọn. Mo recognize presence àfijì olórin tí ń jẹ́ Tàríbò. Ó kì í kálẹ̀ níbẹ̀ yẹn, ọmọ mi àdìo mi bá ṣírò àwòkó. Ọmọ akáṣọ tí ń jẹ́ mú tí wọ́n àdìo. Arógun mama sàǹbẹ̀ níbí, Ìṣọ̀lá ọmọ ajẹ́. Ìṣọ̀lá adé sáyidì mòkìkì bàbá méjì èyí rẹ̀. Ìgbégi ọlọ́lá ọmọ àrùkúrẹ́ ẹ̀kọ́ ẹ̀gbọ́n tèmi alájẹ mọ́ tí o arógun mama sá o. Àná kùmùlá o. Àfàmì wọ́n mọ̀ dáhùn. Abuta obika abumasi da abumasi. Àwọn aláàdúrà akáṣọ àfàmì dáadáa. Àná kùmùlá ni mo sọ kọ́lọ́hún máa ṣe làánà yín. Bẹ́ẹ̀ jẹ́ títí títí. Ẹ tọ́jú alórí sẹ́gídá awọ́ abútọ́ amẹ́rìnì. Àti darí ìjìmọ̀ wa ti ń ṣe fàájì. Àná Ọlọ́run kó máa bá àwọn àǹfààní mi. Mo ní oníkéwu ni wọ́n o, oníkéwu ni wọ́n. Akáṣọ tí ń bá rí wọn lóde, àpọ́nlé máa ń ṣe fún wọn. Màmá pé ànàkùnmùlà, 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 ànàkùnmùlà. Wọ́n ló pọ̀ o, orin Mùtíù. Wọ́n ló pọ̀ o, orin Aláàjì. Ó kàn lè máa pọ̀ létí inú sáǹsà fáwọn tó ń gbòòrè gidi. Ó pọ̀ o, ó kàn lè máa pọ̀ létí ọlọ́tẹ̀.
Àbàwọn tó ń fẹ́ tíá.
Àwọn tó fẹ́ wá múrẹ́ wá ní mo mọ Mùtíù. Tó bá jẹ́ tó lórí ọmọ mi kì í gbà. Amusa ń sọ bẹ́ẹ̀, Alọ́bọ̀ ń sọ bẹ́ẹ̀, Sọgbà sọ bẹ́ẹ̀, Ganiu ń sọ bẹ́ẹ̀, Lẹ́mu ló sì ń sọ bẹ́ẹ̀ o, Rọ́díyà ń sọ bẹ́ẹ̀, Sápákí ń sọ bẹ́ẹ̀, Abẹ́ ń sọ bẹ́ẹ̀. Bàbá aláwọ̀ poli àwọn náà ń sọ bẹ́ẹ̀. Wọ́n sọ wípé wó pọ̀ ó orin Mùtíù. Ó kàn lè máa pọ̀ létí ọlọ́tẹ̀ àfàwọn tó ń gbọ́ tiwa.
Ó pọ̀ orin Mùtíù.
Orin Aláàjì.
Ṣètìrì púpọ̀ orin Aláàjì. Ó kàn lè má pọ̀ lé sọ̀tà ní àbàwọn tó ń fẹ́
Kí ló jẹ́ kó rí bẹ́ẹ̀? Orin ọlọ́gbọ́n là wá ń kọ.
Orin ọlọ́gbọ́n là wá ń kọ.
Olówó ọ̀pẹ sórí ọlọ́gbọ́n là wá ń kọ. Akáṣọ tí ń jẹ́ Mùtíù. Ìgbàláyé lẹ̀.
Ọgbọ̀n orin ọlọ́gbọ́n là wá ń kọ.
Orin ọlọ́gbọ́n là wá ń kọ.
Àwa la pèdè tó fà kíkì.
Orin ọlọ́gbọ́n là wá ń kọ.
Àní tó bá ti jẹ́ tó lórí.
Orin ọlọ́gbọ́n là
Bàbá bàbá yín là jẹ́.